Ọjọ́ ìdájọ́ ń súnmọ́lé, ó ń súnmọ́lé. Ẹ̀gbọ́n táwọn bàbá wa sọ ni wọ́n ní òní yẹ̀, ọ̀la yẹ̀, ọjọ́ ń lọ. Ẹ̀ẹ́rì pọ́jọ́ ò dúró. Gẹ́gẹ́ bó ń tà ń sọ bọ̀ pé lórí ọ̀rọ̀ Mohbad, ìdájọ́ òdodo yóò wáyé. Ẹ̀yin èèyàn tó wá gbọ́ tuntun o, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ̀rọ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ̀rọ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dé gbogbo àwọn ibì kan látàrí investigation tó ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn bolódé, ẹ súnmọ́ bí o, ẹ gbọ́ lẹ́nu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ direct ni o. Ẹgẹ́ẹ̀tì mi ò wá ràrù sọ o. Ìyẹn abala kan. Tẹ bá rí topic yẹn, mo lọ́jọ́ ìdájọ́ ń súnmọ́lé, ó ń súnmọ́lé o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì tó jẹ́ ẹ̀gbọ́n, ọmọ ọmọ ìyá, ọmọ bàbá sí bàbá Mohbad, wọ́n tún sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ wípé òótọ́ òótọ́ kò pé méjì? Bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, òótọ́ ìsòótọ́. Bẹ́ẹ̀ dé London, òótọ́ ìsòótọ́. Gbogbo kíbi tẹ́ ẹ bá dé, gbogbo ayé, òótọ́ ìsòótọ́. Ẹ tún súnmọ́ bí kẹ wá gbọ́ nǹkan tí ìyá ilé tó sọ. Ìyá ilé tó yàtọ̀ sí ìyá ti tẹ́lẹ̀ o. Mo wá jókòó, mo ṣàṣàrò lórí ọ̀rọ̀ tí ìyá yẹn sọ pẹ̀lú nǹkan tí bàbá Mohbad ń sọ bọ̀ tẹ́lẹ̀, kò yàtọ̀. Ṣùgbọ́n ẹ tún wá gbọ́ àwọn àṣírí tuntun míì. Gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin àti lóbìnrin, abiyamọ, àyàfi abiagba nìkan lọ̀rọ̀ Mohbad ò ní dùn. Let's just be sincere, abiagba nìkan lọ̀rọ̀ ẹ̀ ò ní dùn. Ṣùgbọ́n tó bá jábíamọ, wàá wá ní promising child bẹ́yẹn, ọmọ tọ́lọ́run ti gbé dé limelight, kó wá fò sánlẹ̀, kó kú lójijì, ah no, kò sẹ́ni tó máa dùn mọ́ nínú. Ẹ súnmọ́ bí gbogbo ẹ̀yin abiyamọ yẹn, lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ, ìbànújẹ́ ò ní kàn yín lórí gbogbo ọmọ tẹ́ ẹ bí lágbára Ọlọ́run. Èyí ọ̀kan yín tẹ́ ń wò, èyí àwọn ọmọ yín tínú yín fi ń dùn, tọkàn yín fi ń balẹ̀ wípọ́jọ́ ọ̀la máa da, lágbára Ọlọ́run, kò ní yọ sọnù. Madam Jesse Buki, gbogbo ṣùgbọ́n kárí fún yín. Madam yẹn náà ń gbìyànjú, àwọn ló ṣe interview yẹn pẹ̀ fún ìyá yẹn tí ìyá yẹn ti sọ àwọn nǹkan kan. Ṣùgbọ́n kí ni ìyá yẹn sọ? Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wọlé. Ẹ̀yin èèyàn, ẹ ṣí àìpẹ́ láwọn ẹlòmíín náà, káwọn náà lórí ọ̀fẹ́ kí wọ́n lè gbọ́ bí tọ́rọ̀ dé dúró, kí wọ́n gbọ́rọ̀ lẹ́nu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti gbogbo àwọn nǹkan míì èyí tó ń lọ. Ó yá o, fọ́nrán rèé.
Mo fẹ́ play nǹkan kan fún yín, màá wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ hold on. This was Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé gbogbo yín mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wà lẹ́kọ̀ọ́? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò dẹ̀ lọ ṣeré lẹ́kọ̀ọ́, ó ní reason tó fi lọ sẹ́kọ̀ọ́. Tẹ́ bá ṣe wá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ máa bá mi gbà. Ẹ jẹ́ kí n play kíní fún yín. This was when Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ sí Èkó. Ṣó ti yé yín? So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá pè sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ show. Mo mọ̀ bí agbowó ilẹ̀ wò. Mo fẹ́ sọ nǹkan kan bẹ̀ ni, mo fẹ́ yọ nǹkan kan jáde bẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Okay, sir.
Make she give Baba Mohbad 50,000 naira, make him and the people wey follow am come, make dem take it.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o.
Tell Baba Mohbad say I dey enter area today.
Okay, sir.
Ask am whether he know he go fit guess the area where I talk say I want, because I don enter many places for Lagos on this matter.
Come close up.
I dey enter Ikorodu today by the grace of God.
That's our area.
And Auntie Mariam, if you know the information where I don gather so far on this matter, Auntie Mariam, these people are delaying this autopsy result because they won't make the dead body rotten.
E dey here, Ordinary president.
They want They want Baba Mohbad.
Yes, I'm by your side, sir.
I dey enter Ikorodu today.
Okay.
I don enter other places. I don go meet some of the people wey be say they sabi your son well well.
Thank you.
You understand?
Thank you, sir.
I don meet some of the people wey investigate the matter. Daddy, Daddy, you dey hear me?
I dey hear you, sir.
You know why somebody tell me say one of the reasons why dem dey delay this result na because they wan make the dead body scatter well well. So that, yes, so that they go fit tamper with the result.
Amen. I don waka, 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 and I go continue to dey waka. Anything from 12 o'clock, I go enter Ikorodu.
God will support.
I go enter other places.
God will support you and God will protect you, sir.
Amen. Amen.
Because that area was Is dangerous.
I go in.
I mean, Ikorodu people, they are dangerous, please, sir. You need to be protected.
You say?
I mean, I know my people, there is most of them, they are those arrogant boys. They're of Ikorodu.
On God. Àti fọlọ́run tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Baba Mohbad.
I was scared.
You just, Baba Mohbad, leave me. I go enter there. Nothing go happen. Nothing go happen.
Amen. Amen.
Amen.
Just relax your mind. Me, na me talk say I go follow up this matter by myself.
Na man you be.
I go enter Ikorodu, nothing go happen.
Na man you be.
News we go carry comot. You go see the kind support. Baba
Blem, blem, blem.
Sir.
Even that time when you see say youths for Ikorodu be like say then they against you, then they attack you. You know why?
I don't know the reason.
You know why?
I don't know, sir.
Na because they use social media against you. They begin talk negative things about you. They talk say you no care about Mohbad. Na him money you dey pursue. You won't collect the money wey you no work for. Nobody even talk say since when Mohbad be 7 years, 8 years, na im the mama waka leave am wey you na you train Mohbad. Nobody even sabi say your second wife leave you because she see the kind love wey you dey show Mohbad. She even ask you say make you choose between she and Mohbad. Many people no sabi all the things wey you pass through. Na after you come to Brekete Family, when you come talk, na im people begin to understand say, ah, this man wey we think say na terrible human being, ashe na wetin and wetin dem subject am to do to be that. Na wetin e pass through be that. Even the Ikorodu youth now, they don dey get change of mind because the truth dey very, very clear. E dey obvious. Na social media they use against you. I don't know whether you understand.
I understand you, they misunderstand me. A lot of things.
Bàbá Mohbad olóyìnbó sọnù. Ẹ wò gójú wọn.
God Almighty is in heaven will take care of the whole truth.
Thank you, sir. Thank you, sir.
If wetin we dey do no be truth we dey pursue, may God Almighty disgrace and expose us.
Amen.
But if wetin we dey do na the right thing and na the truth we dey pursue, may God Almighty guide us aright for us to get justice for Mohbad.
Amen.
Amen.
Ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀m oyoyo.
Enter Ikorodu sef, I go call you when I deal with some people, make you and them talk. When me and Ikorodu youth dey together, I go call you, make you discuss with them, make they introduce themselves, make them tell you who and who you follow they talk.
On God. On God.
Okay.
And some of the things wey the youth tell me on the day of the burial, you go hear.
Okay, sir. I'll be expecting, sir.
Thank you very much.
Thank you, sir.
Now, apparently, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà lẹ́kọ̀ọ́ látijọ́ Monday. Ṣé ń gbọ́? Ó wá lọ sí Kòròdú, ó lọ ṣàwọn findings kan. Ṣó ti yé yín? Bó dẹ̀ ṣe wà yìí, ó fẹ́ rí governor because ó ti lọ rí àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sọ pé nǹkan táwọn ò ṣe lè ṣe nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Lagos State government ló wà lórí ọ̀rọ̀ Mohbad, ipe everything that was suspended, ipe so àwọn ò lè ṣe nǹkan kan without the authorization of Lagos State government. Ṣó ti yé yín? Now, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá ń dúró, ó lóun fẹ́ rí, òun fẹ́ rí, kí ló kọ máa yẹn lọ, Lagos State governor. Ó lóun fẹ́ rí kóun tó máa bọ̀ pé, but wọ́n sọ pé kò sí ní town, so ó ń dúró kó dé ní òṣè tí padà sàbújá. Ṣó ti yé yín? Ṣe gbọ́ pé lóun ti lọ, ó ti lọ ṣe àwọn findings. Wọ́n ròyìn iye army tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó wọ Ìkòròdú níjọ́ tó lọ. Wọ́n ròyìn Àwọn àmì tó kó lọ ṣẹlẹ̀ ya wèrè ni. Wúnmi, wàá sáré kàbà kàbà kàbà. Meanwhile, ṣé mo sọ fún yín pé mo ní àwọn investigative blogger kan náà ní America? As a matter of fact, gbogbo bí tó ti ń correlate autopsy àti toxicology ní America, ṣé ń gbọ́ mi? Ibẹ̀ làwọn people yẹn ti ń ṣiṣẹ́. Mi ní dárúkọ wọn. Now, àwọn tèmi lamẹ́ríkà tó mọ ẹni tó ń ṣiṣẹ́ mbẹ̀, ó wá send orúkọ Mohbad. Ṣé ń gbọ́ mi? Wọ́n send ẹ̀ sí gbogbo bẹ̀. Ṣé ń gbọ́ mi? Pẹ̀lú orúkọ Mohbad, Mohbad Alọ́ba Promise, full name ẹ̀, wọ́n send ẹ̀ síbẹ̀. Now, ẹ jẹ́ kí n kà fún yín. I and my colleagues have called and sent to several states coroner's offices to find out. Ẹn tó send sí yẹn, reply tó fún wa nìyẹn o. We've checked all the coroner offices to find out if an autopsy and toxicology requisition were ever sent from Nigeria. Not one single pathologist could find anything under Ilerioluwa Oladimeji Aloba. Kò sí single pathologist ní America tó wá jáde. So definitely Èkó ló ti ṣe autopsy, toxicology wọn rán lọ, wọn send toxicology lọ síbi kankan. Wọn kàn fi yẹn dè yín mọ́lẹ̀ ni. Ṣẹgbọ́n nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ́ọ̀sìn? Ó sọ pé wọ́n mọ̀ mọ̀ ń dìlé òkan, wọ́n mọ̀ mọ̀ máì tí ì ṣe nǹkan kan, wọ́n fẹ́ kó kú yẹn scatter scatter, kọ́ má rí nǹkan kan mú bẹ́ẹ̀ mọ́. Òun tún ni àwọn people yìí ń confirm. Gbogbo àwọn eléyìí ló ń correlate gbogbo toxicology àti autopsy tẹ́ bá send àti tamẹ́ríkà, ibi tẹ́ni náà ti ń ṣiṣẹ́ ni. Ẹni yẹn ló ń fún wa ní feedback yìí. Ṣé ń gbọ́? Ó ní Nàìjíríà, ó ní, ṣé ń gbọ́ mi? Ó ní coroner's office to find out in an autopsy and toxicology requisition wherever sent from Nigeria. Ẹ máa gbọ́. Not one single pathologist could find anything under Ìléríolúwa Ọládìméjì Alọ́ba. Ṣé ń gbọ́? Nǹkan tó jẹ́ ká mọ̀ nìyẹn. So ẹ má retí toxicology kankan o. Wọn send kankan sẹ́kọ̀ọ́, wọn send kankan sí Amẹ́ríkà. Tó bá níta ló sọ, ẹni kan wá challenge mi. Mi kọ̀ láti protect, mo kọ̀ láti protect identity ẹni tó fún wa ní information yìí ni. Gbogbo orúkọ Mohbad pátá ni mo gbà lọ́wọ́ bàbá mi. Sọ fún bàbá gan nǹkan tá fẹ́ fi ṣe. Everything mo gbà lọ́wọ́ bàbá tó send síbẹ̀, tó send síbẹ̀. Gbogbo wọ́n tún pé everywhere tó jẹ́ kọ́ pé ipe kan wá orúkọ ẹ̀ jáde. Ṣọ́ndúró de toxicology ẹ̀ àbí autopsy. Nothing came out under that name. Nothing came out under that name. Àbí kan tí mo sọ yẹ yín? Sọ ẹ má jẹ́ kó parọ́ fún wa. But a dúpẹ́, a dúpẹ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti take up case. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn sọ pé ẹ bá mi kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ ń bẹ̀ lẹ́ǹbẹ̀m óyóyó. Sanwó-Olú, God bless you. Ẹ bá mi máa ṣe God bless you Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Gbogbo àdúrà tẹ bá mọ̀ láyè, ẹ bá mi fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Is the man of the kílẹ̀ máa ń pè náà. He took it upon himself. Ó ti sọ pé òun ò ní ìdówó anybody o. Ó máa gba private investigator. Ó ti kóyàn, ó dìídì lọ sí Ìkòròdú, ó lọ ṣe findings ẹ̀ ń bẹ̀. Á ṣe Wùnmí bákan bákan.
Hello.
Hello ma, ẹ kalẹ́ ma, ṣe wà okay ma?
Ẹ kalẹ́.
Yes.
Ẹ kalẹ́ ma.
Mummy, ṣé ẹ wà níbi tó quiet tí wọ́n ti ní disturb wa?
Ẹnu iṣẹ́ ni mo wà.
Ah, màámi, ẹni ṣẹlẹ̀ wà. Ok, ẹ má worry, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ má worry.
Ẹbìnrin kan tẹ́ fún.
Ẹ̀hẹ́n. Mummy, ẹ jọ̀ọ́ mà. Ah, mo fẹ́ yẹ kẹ́ kọ́kọ́ bá wa, mo ń bọ̀ mà, mo fẹ́ yẹ kẹ́ kọ́kọ́ bá wa, ẹ bá mi introduce ara yín mà.
Èmi ni ìyáàfin Eunice Alọ́ba Sàrùmí.
Kí nǹkan kan hó níbẹ̀ yẹn. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Ẹ hold on, mummy, ẹ hold on, mummy. Ṣé gbọ́ nǹkan tó sọ?
Okay.
Ariwo kan wà níbẹ̀ yẹn ni, so kò jẹ́ kán gbọ́ dáadáa. Ẹ nǹkan kan hó lẹ́gbẹ̀ẹ́ yín. Ó yá mummy, ẹ bá mi introduce ara yín lẹ́ẹ̀kan sí mà.
Mrs. Eunice Alọ́ba Sàrùmí.
Ok mummy, báwo lẹ ṣe jẹ́ sí daddy Mohbad?
Àbúrò mi ni ẹni tó bí tẹ̀lé mi ni.
Ẹni tó bí tẹ̀lé yín ni bàbá Mohbad?
Mummy, ṣe gbé fóònù ṣe mummy wọn ò gbọ́. Mummy, ṣe gbé fóònù yẹn sétí ni? Etí yín kọ, ó ń kọ fóònù yẹn. Ẹ ní speaker, kò sí speaker ń bẹ. Etí yín kọ fóònù yẹn, so ó ń dún pàápàá.
Ok. Speaker wà ń bẹ̀, speaker yẹn kò dẹ̀ loud dáadáa.
Ok, ẹ má worry, mummy, ẹ má worry, mo fẹ́ stress yín. Mummy, báwo lẹ ṣe jẹ́ sí daddy Mohbad mà?
Àbúrò tàbí tẹ̀lé mi nìyẹn.
So ìyá kan náà, bàbá kan náà ló bí yín mà?
Bẹ́ẹ̀ni.
Ok, so kí ló wá dé gbogbo ìgbà tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, àgbúrò yín? Kí ló ṣẹlẹ̀? Èmi kò bí daddy Mohbad ò lẹ́bí ní Èkó ni. Kí ló ṣẹlẹ̀?
Àwọn kò ṣe pé kò lẹ́bí lẹ́kọ̀ọ́. Nǹkan ẹ̀gbọ́n ẹ̀ kan ti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kan ó bá wọn sọ̀rọ̀ ní Ghana district. Wọ́n ní pé àǹtá yẹn nìyẹn, pé òun ló bá wọn sọ̀rọ̀ nígbà yẹn.
Ẹ̀gbọ́n ta ni?
Wá di
Ẹ̀gbọ́n ta ni mà?
Ẹ̀gbọ́n bàbá Mohbad.
Ta lẹni náà?
Ìyẹn ni wòlíì.
Anyway, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Now, mummy, ṣé ẹ súnmọ́ àwọn bàbá Mohbad dáadáa? Ẹ súnmọ́ gbogbo family wọn dáadáa mà?
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ mọ̀ sí?
Mo ẹ mọ̀ pé àjọ gbé, oníkálukú wọ̀ láyé ara wọn, ń gbà láyé ara wọn.
Ok, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín mà. Èyí tẹ́ bá lè dáhùn, kẹ́ sọ pé ẹ lè dáhùn ẹ̀ mà. Kí lẹ ṣe mọ̀ ìyá Mohbad? 120 mi, 120 mi. Ìyá Mohbad, ṣe mọ̀ dáadáa ìgbà tó wà pẹ̀lú bàbá Mohbad?
Ìyàwó ẹ̀ ni. Ìyàwó ẹ̀ ni.
Ṣe lè bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa wọn nígbà tó tẹ́ mọ̀ wọ́n yẹn mà? Because woman yẹn, ìyá Mohbad, ó ń parọ́ gan káàkiri, ó ń ṣépè fún bàbá yẹn, ó ń attack bàbá gan. Nǹkan tí mo sọ pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ gangan nìyẹn. Ó ń parọ́ nǹkan tí bàbá yẹn ò ṣe mọ́, ó pè lólè, ó lóun ò ṣe nǹkan kan, ó dédé lóun jáde, ó ṣàti parọ́ oríṣiríṣi. Èmi wá fẹ́ kẹ́ wá sọ.
Fúnra rẹ̀ ló fẹ́ràn jáde o. Ìyẹn ìyá Mohbad yẹn. Fúnra rẹ̀ ló kẹ́rù jáde.
Kí ló dé tó fi kẹ́rù jáde?
Wọ́n ní ó ti pẹ́ tí ọkọ ẹ̀ máa ti sọ pé òun suspect ẹ̀. Pé ó dàbí pé ọmọbìnrin yìí ṣe nǹkan míì pẹ̀lú ní àárín òun àti ẹ̀, pé ó dàbí pé ó ń jáde. Ìgbà tó máa yá ó wá nígbà yẹn, nígbà tá a béèrè pé ìyàwó ẹ̀ kọ́, ló wá ní pé nǹkan bàbá yìí ló ṣẹlẹ̀, pé àwọn kan wọ́n fẹ́ lọ sí, wọ́n fẹ́ lọ báyọ̀ ṣe nǹkan níbì kan, pé àwọn èèyàn tó jọ lọ, gbogbo àwọn yẹn dé, ìyàwó tòun nìkan ni ò tí ì dé. Ibẹ̀ ni àṣírí yẹn ti wá tú sí ọkọ ẹ̀ lọ́wọ́. Ògbọ́n ẹ̀ ló kẹ́rù ẹ̀ gan jáde.
So kò ṣe pé bàbá ló lè jáde.
Ó lọ. Ó ṣe pé bàbá ló lè jáde nù, fúnra rẹ̀ ló kẹ́rù ẹ̀ tó lọ.
Ok, ṣe lè bá wa sọ díẹ̀ ìgbà tí ó bí Mohbad tó ṣe yẹn, ó tó ọmọ ọdún mélòó tí Mohbad wà tó fi kó ẹrù ẹ̀ tó fi lọ?
Wọ́n nínú ìgbà yẹn, mo tó gbàdé máa wà níbi ọmọ ọdún 7. Nǹkan bí ọmọ ọdún 7 ni.
Báwo ni bàbá wa ṣe survive láti tọ́jú àwọn ọmọ yẹn mà?
Òun fúnra ẹ̀ ló kó nǹkan ẹ̀ káàkiri, òun fúnra ẹ̀ ló ń kó wọn. Òun fúnra ẹ̀ ló ń kó wọn. Tó èmi tẹ̀ sọ fún pé àwàhálà yìí ti máa pọ̀ jù fún ẹ, ó dàbí ní pé àwọn ọmọ wọn ní kó fi àwọn ọmọ wọn sílẹ̀. Ìgbà tí òde ti pé àjọ ń gbé, àjọ gbé, oníkálukú ló wà láàyè tiẹ̀. Ibi tó ń gbé tẹ́lẹ̀ gan-an, nígbà tí landlord ń ṣe wàhálà fún kò sanwó àti ìsọ̀dà tó jẹ gbèsè níbẹ̀ yẹn. Ó kúkú lọ pé kóun máa kó lọ sí orí ilẹ̀ òun ó ti gbọ̀nà Ìjẹ́dẹ́ lọ nìyẹn, pé òun fẹ́ kó lọ sí ọ̀dọ̀ òun. Ìgbà tó dẹ̀ ń kó lọ, ó kó àwọn ọmọ yẹn wá sọ́dọ̀ mi kán lè parí school wọn, ìyẹn Mohbad àtẹ̀gbọ́n ẹ̀. Ìgbà tó dẹ̀ parí exam wọn, ó wọ́n gba Ìjẹ́dẹ́ wọn lọ. Tí mo rí bẹ̀ nìyẹn. Ibẹ̀ ló dẹ̀ ti wà for long kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀.
Báwo ṣé bàbá Mohbad àtàwọn ọmọ ẹ̀ wọ́n close? Ṣé wọ́n close, mummy?
Ah. Ṣé bàbá Mohbad àtàwọn ọmọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ẹ̀yẹ má gbèbè yẹn nítorí pé ó ń ṣe bí obìnrin ẹni ó máa káwọn ọmọ kan káàkiri ni. Tó bá lọ síbi tó ti ń ṣe kápẹ́ńtà ẹ̀, ó ń kó wọn lọ ni, wọ́n jọ ń lọ ni. Àwọn àtàwọn ọmọdé yẹn. Èmi gbọ́dọ̀ ìlú dọ́tẹ̀ àtẹ̀tẹ̀ pé kí ló tó ń kọ́ àwọn ọmọ ẹ̀ káàkiri wa onígbé tí ń fi wọ́n sílẹ̀ pé fóònù tí wọ́n máa fún wọn kiri ni. Nígbà yẹn o, kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀.
Ṣé ìgbà tó padà sínú ayé Mohbad, ṣẹ́yìn mọ̀gbà yẹn? Ìgbà tí ìyá Mohbad padà sínú ayé Mohbad, ṣé mọ̀gbà yẹn mà?
Mi ò ní that time, bẹ̀ẹ̀ tí Mohbad yìí wá bẹ̀rẹ̀ sí ní gòkè ni ó wá sọ pé olówó lọ wáyé ẹ̀ tó ti pẹ́ sí nídìí ẹ̀gbọ́n gbẹ̀yìn nínú fámìlì wa ààrí mọ́ra torí ti lọ fẹ́ ọkọ mi, ó ti lọ bímọ lọ́hùn.
Generally, kí wàá lè sọ fún wa nípa bàbá Mohbad generally? Irú èèyàn wo ni wọ́n?
Bàbá Mohbad jẹ́ ẹni tó tutù, tó ti ní sùúrù jù. Bẹ́ẹ̀ náà ni ọmọ tó ṣaláìsí yẹn náà. Ọmọ ìgbẹ́jẹ́ ló máa ń ṣe, kó ń gbé èèyàn sọ̀rọ̀ bó ṣọ̀rọ̀ ní ìyẹn ọmọ tó ṣaláìsí yẹn, bẹ́ẹ̀ náà ni lájẹ̀.
Mummy, ṣẹ́yìn náà wá ń gbàdúrà kárí justice báyìí?
Àdúrà tó àgbà nìkan àdújọ torí ó tẹ̀ sí ẹ̀rọ ìwárà ẹ̀ tí ó ti wá fẹ́ pọ̀ ju bó a bá tẹ̀ ṣe lérò lọ.
Mummy, ṣé ẹ mọ ẹni tó ẹ mọ ọmọ tí Mohbad gbé sílé yẹn, àgbésùn Mohbad yẹn? Ṣé mọ Wùnmí? Ṣé mọ? Ẹ ti rí rí?
Ẹ àmọ́.
Báwo lẹ ṣe mọ̀?
Wọ́n pè wá náà ní pé ìyàwó ẹ̀ ni, pé ó sọ pé wọ́n fẹ́ lọ ṣe introduction ni wọ́n sọ sí ìgbà tájọ lọ sọ pé káwọn kún ṣe engagement.
No, mummy, ẹ ti dà pọ̀. Engagement ló fẹ́ ṣe. Ìgbà tẹ́ débẹ̀ lọ pé ní introduction, kò ń ṣe introduction lọ́sọ̀ o.
Engagement ni mo rò pé wọ́n fẹ́ ṣe. Ìgbà tájọ débẹ̀ ajá gbogbo ẹ̀ṣẹ́ àpapọ̀ mọ́ra wọn ṣá. Láti
So ṣéjọ́ tẹ́ lọ yẹn nìkan lẹ ṣẹ̀ṣẹ̀ máa rí Wùnmí ni, àbẹ ti rí tẹ́lẹ̀ before then?
Ìlú ọ̀rẹ́ iṣẹ́ náà ń di òtó ìgbè bá wọn gbé ojú tó ń gbé yàtọ̀ sí tèmi wá.
Lẹ́yìn ìjọ yẹn, ṣe tí wá rí?
Ìgbà tó bímọ.
Ìgbà tó bímọ, ṣé ẹ dẹ̀ gbọ́ nǹkan kan nípa ẹ̀? Ṣé ó sọ̀rọ̀ ẹ̀ fún yín? Ṣé bàbá sọ̀rọ̀ ẹ̀ fún yín? Ṣé Mohbad sọ̀rọ̀ ẹ̀ fún yín?
Kò rí lè sọ̀rọ̀ ẹ̀, wọ́n ṣà ní pé ó sọ pé ẹni tó wù ú tó fẹ́ fẹ́ nìyẹn. Lọ́nà òun dẹ̀ fẹ́, òun dẹ̀ fẹ́ ṣì lọ́nà.
Ok, nǹkan tí bàbá sọ fún yín nìyẹn? Ok, kí lẹ tún wá fẹ́ sọ fún wa? Kí lẹ fẹ́ káwa àwa ọmọ Nàìjíríà mọ̀? Ṣé ó tún nǹkan tẹ́ fẹ́ fi kún fún wa? Ṣé mọ yá Wùnmí? Ṣé wọn yá Wùnmí?
Kò sí ọ̀rọ̀ Wùnmí, èmi ò mọ anything nípa Wùnmí.
Hello?
Hello?
Mo ń gbọ́ yín.
Mi ò mọ anything nípa Wùnmí. Ó sọ̀rọ̀ pé ìyàwó ọmọ òun ni. Àdẹ̀lẹ̀ kọ̀ fún pé kò sí ìyàwó ẹ̀. Nǹkan tí mo mọ anything nípa gẹ̀yìn sọ.
Ok, ṣé ẹ ti rí ìyá Wùnmí rí?
Ìjọ wedding náà la rí èmi ní màmá ẹ̀ fún ilé pàdé ẹ̀ náà ti kí n gbà mọ́.
Ok, maami, ẹ ṣé, mo dúpẹ́. Tàbá tún nìkan míì ta fẹ́ sọ, màá tún pè yín, ṣe gbọ́? Mo dẹ̀ lè pè yín later, bí a màá pè yín later ṣá, because kíní yẹn ò clear dáadáa, but àyè gbọ́ nǹkan tẹ́ sọ náà, ó wà okay. Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you, ma. Yes, ma. Ẹ ṣé, ma.
Nígbà bá wa jọ.
A máa rí justice, mummy. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣáà ní kẹ́ máa bá wa gbàdúrà fún. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kẹ́ máa gbàdúrà fún. Introduction ni yẹ kò ń ṣe engagement. Ìgbà tán débẹ̀ lọ́wọ́ rí pé engagement ni Wùnmí ti dàpọ̀, ó ti lọ gbé DJ. Ok, ó ti yé mi, èmi mo ṣì sọ, ẹ má bínú. Mummy, ẹ ṣé mà. God bless you, ma. Yes, ma. Ó dà ma. Yes, ma. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ṣe rí pé mo sọ fún yín pé nǹkan tó lè mú ya Mohbad kó máa ṣépè, kó máa ṣe Bukky gbèsè? Wọ́n pe nǹkan ní Bukky Jesse, ó ní Bukky gbèsè. Ìyá Mohbad, ṣé kò tiẹ̀ sí nǹkan tó mọ̀ pé rárá ni? Olóbùkún, gbogbo ẹnu tó fi jẹ́ kó mọ̀ nǹkan pé ó ti fi moko babaláwo, moko babaláwo. A máa ní Bukky gbèsè, wọ́n ń threaten mi. Ó mú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó sọ di ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ kò sí kankan tó mọ̀ pé gbogbo ẹnu tó fi jẹ́ kó pe nǹkan, ó ti fi moko babaláwo, ó moko gbẹ tán, ó tún wá fẹ́ padà sọ́dọ̀ àlọ́ba. Ó rí bàbá láàárọ̀ yìí nínú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó wọ jeans, tó tuck in, tó wọ trainers, ojú wèrè ṣáná ni. Bẹ́ẹ̀ lójú èbó ẹ̀ ń gbẹ́ fúkẹ́ báyìí, ló ń gbé fúkẹ́, ló ń gbé. Òótọ́ mo sọ, gbogbo ẹnu tó fi jẹ́ kó mọ̀ nǹkan pé ó ti fi mú kó babaláwo, mo kó mo kó mo kó gbẹ tán, ó tún wá fẹ́ padà sọ́dọ̀ bàbá lọ́ba. Bàbá dẹ̀ sọ fún ẹ, bàbá ti fi ẹlẹ́mi tó ti rí ẹ. Ó ṣàpè bàbá ní pet name, Jòsí Jòsí. Bàbá ò tiẹ̀ wo bẹ̀. Ẹ̀rí bàbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Bàbá wọ jeans, wọ́n wọ skinny jeans, wọ́n tuck in, wọ́n wọ canvas. Canvas ni bàbá wọ̀, kò ṣe trainers. Bàbá wa lẹ̀ go mọ́ wọn, kò ní dá fẹ́ tí ò ní dá fún. Bàbá lẹ́dí àǹjí wọn mọ́ ni. Bàbá lẹ́dí àǹjí yẹn ṣe ti rí fọ́tò yẹn? Bàbá yín post ẹ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá. Bàbá wọ skinny jeans, wọ́n tuck in, bàbá wọ canvas ni bàbá wọ̀, kò ṣe trainers. Canvas ni bàbá wọ̀. Olófo ìyá Mohbad, mo rí gbogbo bó ṣe ń threatening bàbá o. Mo ti gbọ́, mo ti gbọ́ ń ta. Ìwọ mú èpè ó ṣe fún bàbá yẹn. Tẹ́ bá rí èpè ńlá tí wọ́n máa ń ṣe fún bàbá, èmi ti gbọ́ ìta, mo ti gbọ́rọ̀ yẹn. Àìtí ìdébẹ̀ ìyá Mohbad, tẹ́ bá rí bó ṣe ń threatening bàbá Mohbad, ó ṣà ń threatening. Wo wo, bàbá Mohbad ti lọ, o ò lè rí mọ́. Ìwọ àti Wùnmí ẹ lọ máa pókódó. Òótọ́ ni, kó mọ̀ kọ́kọ́ pé tó bá fẹ́ pe Bukky Jesse, á ní Bukky gbèsè, Bukky gbèsè. Òmú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó sọ di ṣẹpẹtẹ rí. Òmú justice for Mohbad, ó sọ di justice of Mohbad, justice of Mohbad, justice of Mohbad.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.